Ẹ padà wá sílé kí wọ́n lè kà yín nínú ètò sẹ́ńsọ̀ tó ń bọ̀ lọ́nà. IPOB. Ẹgbẹ́ àwọn ọmọ ilẹ̀ Ìgbò kan tí wọ́n ń pè ní Indigenous People of Biafra, IPOB, ti rọ gbogbo àwọn ojúlówó ọmọ ilẹ̀ Ìgbò jákèjádò orílẹ̀-èdè yìí pé kí gbogbo wọn pátápátá padà wá sílé bí àkókò ètò ìkànìyàn tí ìjọba àpapọ̀ ilẹ̀ wa fẹ́ ṣe bá ti dé. Ẹgbẹ́ IPOB ní ó ṣe pàtàkì gan fáwọn ọmọ bíbí ẹ̀yà Ìgbò tí wọ́n wà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ yìí láti padà wá sílé, kí wọ́n wá sí ilẹ̀ bàbá wọn lákòókò ètò ìkànìyàn náà, kí wọ́n lè mọ iye wọn gan àti láti lè sọ fáwọn àgbáyé pé wọn kì í ṣe èèyàn tàbí ẹ̀yà tí àwọn kan lè fọwọ́ yẹpẹrẹ rọ́ sẹ́yìn. Alūkkóró ẹgbẹ́ IPOB náà, Ọ̀gbẹ́ni Emma Powerful, ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ láìpẹ́ yìí. Ó sọ pé àkókò rèé fáwọn ẹ̀yà Ìgbò láti sọ fàgbáyé pé àwọn pọ̀ dáadáa ju iye tí wọ́n lérò lọ. Ó ní bí àwọn ọmọ ilẹ̀ wa gbogbo bá lè darí padà wá sílé lákòókò ètò ìkànìyàn náà, yóò jẹ́ àǹfààní ńlá gan fún wa láti mọ iye tí a jẹ́. Àwọn kan ń rò pé a kò pọ̀ rárá tó iye tó lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan. Èyí sì wà lára àwọn ohun tí wọ́n fi máa ń tàbùkù wa nígbà gbogbo pé a kéré níye. Ṣùgbọ́n bí wọ́n bá lè wá sílé lákòókò náà kí wọ́n ka gbogbo wọn pátá, ó dájú pé wọn yóò mọ̀ pé lóòótọ́ la pọ̀ dáadáa tó ẹni tó lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ṣùgbọ́n bí ẹ bá rí ohun kan tí kò lè jẹ́ kí ẹ wá sílé lákòókò náà, ẹ má ṣe jẹ́ kí wọ́n kà yín mọ́ àwọn aráàlú ibòmíràn. A kì í ṣe òmùgọ̀ rárá. Ó ní òun pàápàá yóò gbé ìgbésẹ̀ pàtàkì láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn onímọ́tò gbogbo pé kí wọ́n máa gbé àwọn ará ìlú àwọn bọ̀ nílé bí àkókò bá ti tó. Ẹni tó bá fẹ́ padà wá sílé lè ṣe bẹ́ẹ̀, nítorí pé mọ́tò yóò wà fún ẹnikẹ́ni láti wá sílé lákòókò ètò ìkànìyàn ọ̀hún. Alūkkóró ẹgbẹ́ àwọn ọmọ Ìgbò yìí, ìyẹn IPOB náà, rọ gbogbo àwọn olówó tó jẹ́ ọmọ Ìgbò pátápátá pé kí wọ́n ṣèrànlọ́wọ́ ohun gbogbo tí wọ́n bá lè ṣe lákòókò yìí kí àwọn ọmọ wọn lè padà wá sílé fún ìkànìyàn tí yóò bẹ̀rẹ̀ láìpẹ́ yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.